To excel. To excel.
Anybody that thinks that it is possible for President Bola Tinubu to get re-elected is living in another country, not Nigeria. It is impossible for Bola Tinubu to get re-elected. I don't see a pathway for him, no matter how disorganized the opposition is. Who will vote for him? In fact, I'm very happy that there are a gale of defections because Nigerians are not defecting. It is greedy and hungry politicians and those that are looking for money, contract, appointment, office, that are defecting. The other class of those defecting are those that know that the EFCC or ICPC can intimidate them because they know what they have done. If they have done what is not quite right, they know that the anti-corruption agencies can be weaponized against them. Those are the people that are defecting. But the Nigerian people, those that actually vote, are not defecting. They are not interested in the APC. Neither are they interested in the PDP. And this is what I think the SDP and the coalition of political parties or groupings that we are working with is targeting. We believe that the 2027 elections will be between the APC and Nigerians. It's not between the APC and governors or senators or House of Reps members. In fact, most of those office holders are totally discredited today due to the failures in governance experience across the country.
Hello, bàbá Tinubu, ẹ fẹ́ rọ wọn ni, wọ́n fẹ́ wá rọ yín mọ́bi tẹ́ ti ń give speech. Ẹ̀yin náà wá wò pé boná gbàbọ̀ ibo. Ẹ jọ, ṣẹ́yìn kìíní ẹ fẹ́, ẹ̀yin security ṣe fẹ́ gbé bàbá hí ha. Bàbá Tinubu, èmi dúró kẹ́ṣe afẹ́fẹ́ gbé nípa kẹ́kàn disappear mẹ́ ọmọ olódòdẹ. Ẹ ń wò pé ẹ ibo wèrè làwọn náà dé náà. Bàbá Tinubu, I dey tell you, I dey yarn you, àní ẹ máa bọ̀ lé jẹ́jẹ́lì. Wèrè làwọn arábì, wọ́n ya wèrè ju màálù tán sìn lọ. Ọlọ́run wọn náìsì ẹ̀mí èèyàn mà jẹ́ àwọn eléyìí lójú. Bàbá Tinubu, àwa Yorùbá mà la máa ń kàǹtì ẹ̀mí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Àwọn eléyìí ò ràn yàn bísímì láìyí ọwọ́ kan ni. Ṣé fẹ́ lọ pa bàbá Tinubu mọ́bẹ̀ yẹn ni? Olóbùkún ogun ló fẹ́ rọ́ọ̀ṣì bàbá Tinubu mọ́bi tán wà yẹn náà. Bàbá Tinubu, àwọn people yìí ò mú kinní ní kékeré o, wọn ò bá wa ṣeré o. Àní 2027 máa lè sẹ́. Yorùbá mo máa ń pè wá, ẹ jẹ́ ká ní plan, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní plan against 2027. Ẹ̀yin tẹ́ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin tí ọ̀rọ̀ yé, tẹ́ fẹ́ máa ṣe fantasy life, kẹ́ máa imagine. Ẹ̀yin tẹ́ like àti face reality, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní plan against 2026, 2027, torí Nàìjíríà máa kàn gan ni. Ẹ bá wo wọn níbi tí bàbá ti ń sọ̀rọ̀ ní ọ̀sán gangan, wọ́n fẹ́ rush wọn. Tàbá wá sọ wípé wọ́n á gba Aso Villa, tó bá rí wípé kò sí ọ̀nà àbáyọ tó kù, the only solution tó kù fún wọn láti gba Nàìjíríà, tó bá rí wípé gbogbo coalition plan wọn ò work, àwọn eléyà ti wèrè bọ́lẹ̀ o. Bàbá Tinubu, mo mọ̀ pé à lè rí yín pa ná, wọ́n lè rí yín pa, ṣùgbọ́n àwa Yorùbá la máa jìyà ẹ̀. Ẹ̀yin ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìran mi, ẹ̀yin tẹ́ ti dàgbà láàrin wa lákọ àti lábo, ẹ̀yin olórí, ẹ jẹ́ dìde kẹjẹ́ ká mọ nǹkan tá a fẹ́ ṣe. Kí ni plan ta ní sí 2026, 2027? Àbí ṣé gbogbo yín ò gbọ́ gbogbo nǹkan tó ń bọ̀ lẹ́ni? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò sọ fún yín pé 2026, 2027 ó máa ní agbára, ó máa lágbára, ojú everybody máa bó? Ok, ṣé ìgbà tí ogun yẹn bá ti wá ṣẹlẹ̀, ìgbà yẹn lẹ fẹ́ kí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ máa sáré, ká ṣẹ̀ṣẹ̀ máa sáré? Àwàláyé ooru yìí ò dáa, everybody fọ́n sí gbòòrò ni. Yóò Germany ló ń gbé, ìwọ tó bá wà ní Germany, ooru ti gba everywhere, gbogbo every títì kún ní yẹ́yẹ́yẹ́ ní Friday, everybody fọ́n sí gbòòrò. Ẹ wá ó lẹ́tìkẹ́. Hey, 2027 máa lẹ́tìkẹ́. Ẹ̀yin ìyá àti bàbá mi nílẹ̀ káàrọ̀ àjírẹ́bí, ẹ̀yin náà wo nǹkan tí bàbá tó ṣẹlẹ̀ sí bàbá tíntìn nìyẹn. Ọ̀rọ̀ yẹn kí nìyẹn, fídíò yẹn short àbí wọ́n fẹ́ rush bàbá mọ́bẹ̀ yẹn ni o. Àwọn nọ́dẹ́nà mí ni bàbá o, wọ́n mí ní Tinubu o. Kò dé ṣe pé wọ́n mí ní Tinubu nìkan pé kinní kan, Tinubu á survive, á escape, wọn lè rí pa, ṣùgbọ́n àwa Yorùbá, they are coming for us. Wà nírọ́ ni Yorùbá kọ̀ wọ́n ní wọ́n ronú. Ẹ jẹ́ àtúgbọ́ fídíò yìí.
Fact is, if our people continue with this illusion and practice of liberalism, I doubt it if Lagos won't become no man's land they have been calling it in the next 50 years. Self-preservation is a sin. Meanwhile, any race that fail to preserve themselves will surely go extinct. Why do you think Israel race survived German Holocaust and still works stronger today? Because they preserve themselves. A Jew is a Jew. They go with their language, food, culture, morals, ideologies. Now let me tell you, why do you think Germany was being blamed for the Holocaust? Because they don't know about self-preservation. They failed to preserve themselves when they could have, when they realized it was late. After the Holocaust, the Jews were more like beggars. They lost everything: family, houses, business, investment, many more. The Palestine welcomed them with open arms and as a neighbor. Palestine were selling their lands and properties because they don't know about self-preservation. Now today they are telling us that piece of land used to be Palestine, that is not Israel. No, I heard now that our people are now being relocated from the major places to far end minor places because of the greed of some of our people. Our people are now moving from Ikoyi, from Festac to Sango. Ah, Lagos is no man's land, but who is facilitating it? Our people. This apartment lady is Abeni o by her name, though I'm not convinced. My problem is how they normally use our people for their dirty job. We are being liberal, but they see a fool. It's not about taking our land alone. Some of our people without native intelligence will do anything for money. My question is, this dirty offer you pick, can they allow you do much to them? And will you do it? Because you dare not, it will be tribalism. But all of these things happen here in Yoruba land. So where will our people go now when they can't even rent apartments in their area again, in their domain? There are now some apartments now that Yoruba people cannot rent on their land. Very soon they will tell you this local government and territory is only for the Igbos alone. Yes, it will happen. If this can happen, if they can bring this to social space, then it is already happening long time ago.
Kẹ́ ẹ kóbìnrin jọ, kẹ́ ẹ lọ party, kẹ́ ẹ ṣe flàflà, kẹ́ ẹ gbọ́wọ́ níwájú eléré. Ẹ ṣe yẹn ní number one. Number two, ẹ ti ta gbogbo Èkó tán fún Ìgbò náà. Anybody tó bá mọ anybody ní lands, ẹ lọ wádìí àwọn statistics kan. You sell everything, anything sellable, láti fi owó ẹ̀ ṣe party, láti fi owó ẹ̀ kó obìnrin. Àwọn tí wọ́n gbọ́ wọ́n ti look, ẹ tí ì rí nǹkan kan. Ibi tó yẹ kẹ́ ẹ ro inú yín sí nìyẹn. Kò ń ṣe pé tẹ bá fẹ́ bully àwọn èèyàn, tẹ fẹ́ tàn wọ́n jẹ lẹ́ máa yẹn dányẹnyẹn. You sold every goddamn thing. You sold it. Àwọn ibi tó jẹ́ monumental place, ibi tán ti ń worship, tó jẹ́ pé bíi shrine gan, with the right money, eh? Prodigal son kan máa gbé ta fún ọmọ Ìgbò, ó dẹ̀ máa fowó ẹ̀ fẹ́ ìyàwó kẹjọ, á dẹ̀ blow yòókù níwájú eléré. Tó bá yá, àwọn ọmọ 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 yìí in the next 50 years, Ìgbò ní landlord wọn. Ìgbà yẹn lẹ ṣẹ̀ máa mọ ìtumọ̀ Yorùbá ronú.
Ẹ má jẹ́ á ta property wa mọ́. A lè máa lease àwọn property wa for 20 years, 30, 50 and above, tó dẹ̀ máa wà signed and sealed. After iye ọdún tẹ bá lease ẹ̀, bẹ́ẹ̀ bá tẹ bá ti dàgbà, tẹ ti dògbó, tẹ́ ẹ̀ sí láyé, àwọn ọmọ yín wọ́n á yí padà mọ̀ pé property yẹn belongs to them. Ẹ jẹ́ ká learn látara àwọn Israel àti Palestine. Ẹ̀yin èèyàn mi, ogun ló dé bá àwọn Israel táwọn Palestine tí wọ́n mú wọn lọ́dún náà, tí wọ́n ní ó yẹ gbalẹ̀, ẹ wá jókòó, ẹ wá ṣe. Lẹ́ni báyìí, wọ́n claim ilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Yorùbá, ẹ má máa ní mind wípé ẹ wọ́n ra ilẹ̀ wa, wọn ò lè gbé, wọn ò lè claim ilẹ̀ Yorùbá. Ẹ wọ́n ra ilẹ̀ ni, wọ́n ra ilé ni, ẹ kò míì pé wọ́n máa gba ilẹ̀ Yorùbá. My dear, ojoojúmọ́ lójú ńlá. Àwa la sì jókòó sójú kan pé eléyìí ò lè ṣeé ṣe, eléyìí ò lè possible. Àwọn tí wọ́n ń gbìyànjú ẹ̀, tí wọ́n ń ṣe kinní yẹn, tí wọ́n ní interest nínú kinní yẹn, wọ́n mọ̀ pé kò sí nǹkan tí ò lè possible. Ojoojúmọ́ ní nǹkan yí padà.
Àìmọye orílẹ̀-èdè tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí táwọn èèyàn ò gbúròó ẹ̀ mọ́, àìmọye languages tó ti wà, dialect tó ti parẹ́. Tá a bá kùnà láti save ilẹ̀ Yorùbá àti ìran wa nísìn, nǹkan méjèèjì tí mo sọ yìí ó lè ṣẹlẹ̀ sí wa o. Nígbà tí gbogbo wa bá jókòó, ta ló ń sùn, tá à ń hanrun, tá a believe pé Tinubu nìkan ló máa ṣe gbogbo ẹ̀. Tinubu dèrè, eré ara ẹ̀ ló ń sá. Òun lẹ́rí tí wọ́n fẹ́ gbé sá, tó fẹ́ rọ́mọ́ ojú agbo yẹn o. Bàbá Tinubu lẹ́rí tí wọ́n fẹ́ rọ́mọ́ bẹ̀ yẹn, táwọn security fẹ́ gbé wọn. Bàbá gan wò pé láti bo ibo náà ti ń gbàbọ̀ ẹ́, kò ń tán lára o bàbá. Ká ní bàbá Tinubu ẹ̀ kàn try tẹkọ̀ sọ pé ẹ níbo ẹgbẹ́ afẹ́fẹ́ gbé ń pa ṣe rí gbogbo àwọn El-Rufai, wọn ò ní bó dá sí yín mọ́. Ọlọ́run, Ọlọ́run ọba ń gbọ́. El-Rufai o, gbogbo wọn nínú tí o wọn á wọlé wà báyìí níwájú yín ni pé ẹ àṣé Yorùbá tó tó báyìí tó báyìí ni. Bàbá, ṣé ẹ rántí gbé ṣe gbé ni? Ṣé ẹ rántí ni? Ẹ̀yin tí ẹ̀ ń bá bàbá bá ṣe prayer, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ mọ́ gbogbo ẹ̀, ẹ bá wa ṣe kinní fún bàbá. Wọ́n ní ìdí ẹ̀. Bàbá tó bá dójú ẹ̀ torí ibi tọ́rọ̀ ń lọ báyìí, tí coalition ò bá work, 30 burst ẹ̀, military máa take over. Wọ́n á gba Aso Villa mọ́ yín lọ́wọ́ ọ̀sán kan òru kan, á kàn déédéé take over ni, wọ́n á gba gbogbo Nàìjíríà. Mo mọ̀ pé yẹn á escape, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ bàbá wa, they are coming for us. Bàbá Tinubu, ẹ̀sìn ro tiwa mọ́ ti yín. Ọmọ olódòdẹ, ẹ̀rọ ti ran Yorùbá, ẹ̀rọ tàwọn arúgbó, ẹ̀rọ tàwọn ọmọ kéékèèké tí wọn ò lè sá eré. Ẹ̀ sì ṣàánú wa. Ọmọ Yorùbá, ẹ má ta property mọ́, ẹ jẹ́ ká máa lease láti sìn ni. Ṣe wá gbọ́ nǹkan tí sister wa sọ? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ property tẹ́ bá ti tà náà, kì í ṣe pé ẹ̀yin ẹ̀ ń rí invest owó yẹn, ẹ fi fẹ́yàwó, ẹ fi ṣe party. Àwọn obìnrin àfi raṣọ party náà ló tún máa end ẹ̀, jewelries, gbogbo ẹ̀, gbogbo everything, gbogbo owó yẹn àkànṣe waste ẹ̀ dànù ṣá. Meanwhile, property ti di tẹ̀lé ẹlẹ́ni. After tẹ̀ tà tán, tẹ̀ ti náwó tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ máa bẹ ọmọ Yíbò. Àìmọye tí wọ́n fún mi ní story ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lọ ń bẹ ọmọ Yíbò, tó ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní yàrá kan ní boys quarter ní ilé tó jẹ́ pé ó inherit lọ́dọ̀ àwọn parent ẹ̀ tó gbé tà, kò invest owó. Wọ́n wá túlé yẹn, ọmọ Yíbò wá túlé yẹn, kó ṣẹ̀ṣẹ̀ wá lọ ń bẹ̀bẹ̀ fún yàrá kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rent yàrá kan fún ẹ ní boys quarter. It's a shame on us. Kò sọmọ Yíbò tó máa gbà wípé ọmọ Yorùbá ti pẹ́, ó fẹ́ wọn láyà, bó fẹ́ wọn lọ́kọ, tó bímọ lọ́dọ̀ wọn náà, tó máa sọ wípé wọ́n fẹ́ gbélé sílẹ̀, á máa sọ wípé àwọn ò fẹ́ ọmọ Yíbò kankan bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni. Láíláí, kò lè ṣẹlẹ̀. Àwọn nǹkan tí kò yẹ ká máa gbà ní Yorùbá máa ń gbà. Àwa gangan ní ọ̀tá ara wa. Ṣe rí àwọn àlejò tá à ń pariwo wípé wọ́n ti fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwọn wọn kan wá gba ilẹ̀ Yorùbá o. Àwa là ń gbé ilẹ̀ bàbá wa tá à ń gbé ta. Àwa là ń gbélé Yorùbá tá à ń gbé ta. Àwa là ń jẹ́ kó máa yé wọn wípé kò sí nǹkan tó kàn wá, ilẹ̀ yẹn ò jọ wá lójú. Ṣé ẹ ní ìdí ẹ̀? That is the message we are passing to them. Ṣé ẹ ní ìdí ẹ̀? Ilẹ̀ Yorùbá ó gbò, ó gba, ó gba oríṣiríṣi, ó gba rádaràda. Nǹkan tí northerner ò ní gbà, tí àwọn ọmọ Ìgbò ò ní gbà, ilẹ̀ Yorùbá náà ti máa gbà. Wọ́n á tún gbà jù bẹ́ẹ̀ lọ. Tá a bá tún rárí lára wa tá à ń complain, ọmọ Yorùbá bíi tiwa ló tún máa kógun tiwa wípé kí ló níyín lára gan-an? Ṣe bá lè jò ní wọ́n kò dẹ̀ ní mọ̀ wípé tara ẹ̀ náà ń sọ fún. Ijó wo la fẹ́ bọ́nu gbogbo rògbòdìyàn? Yorùbá, ẹ̀ máa jí. Bàbá Tinubu ò mà sí fún wa. Bàbá Tinubu máa ń jàjà wọn mà ní èrè tó fẹ́ rọ́ bàbá mọ́bọ̀yẹ tí bàbá ní ríbo ẹ kò ń tán lára o. Bàbá àṣọmọ gbòòrò níyín, mo fọ́ o. Bàbá ò pé ẹ níbo ibo náà gbé ń bọ̀. Bàbá, ṣe ẹ ní ẹnẹ́jì yẹn ni? Tán bá tiẹ̀ wá rọ yín mọ́bẹ̀, ẹ̀ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ fẹ́ guide. Ṣe lè guide ni bàbá? Bàbá fẹ́ guide olódòdó. Bàbá Tinubu, ṣe ti rí nǹkan tó wà fún yín? 2027 ó máa ní agbára. Come 2027, tí wọ́n bá rí yín, tí wọ́n bá rí yín lé, wọ́n á ní kí military gbàjọba lọ́wọ́ yín. Tí wọ́n bá rí yín pa. Ṣe ti rí traces? Mo ń sọ fún yín, àwọn èèyàn tó ń fún mi ní information ní kí n máa pariwo ó dẹ̀ ń pa o. Ẹ̀yin náà kúkú rí pé bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́ o, bẹ́ẹ̀ ni mò ń gbé síta. Adẹ̀kú ooru yìí o. Gbogbo wa tá wà ní Germany àbí gbogbo Europe ni, ẹ wo, everybody ti fọ́n sí gbòòrò ni o. Ìwọ náà bọ́ ta, má tilẹ̀kùn mọ́lẹ̀ o. Wọ́n ṣe carnival lẹ́gbẹ̀ẹ́ lémi lẹ́lẹ́lẹ́. Mò ń lọ bẹ́ o, mò ń lọ ṣe carnival. Inú ilé ò ṣe dúró sí. Ooru yẹn ti pọ̀ ju, gbogbo gbòòrò ti full. Winter time aláàfẹ́, summer, summer tún ti dé, ó ti pọ̀ jù. Ọlọ́run nìkan ló lè please wa. Kò jù bẹ́ẹ̀. Lórúkọ tèmi ò yí padà, Yèyé Dára kówé kó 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 òun lè ní jẹ́. Má gbàgbé láti bá mi support brand mi, like fídíò sì ń bá mi drop your comment. Má gbàgbé láti bá mi share o. Ire o. Ẹ jẹ́ kí Yorùbá ká ṣe kí ni.
Yorùbá ronú.